Ṣe ti gbọ̀nyìn láti ìkànnì Mílíkì 101.3 FM. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Akérédolú pè fún kí Àmọ̀tẹ́kùn ó máa gbébọn. Ilé alájà márùn kan tún ti dàwó lulẹ̀ nílùú Ìbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá DSS ṣàyẹ̀wò ilé Malam Tukur Mamu tó ń fikùn lukùn pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Táíwò Awóníyì tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles kẹ́kọ̀ọ́ gboyè nílẹ̀ òkèèrè. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, ti pàrọwà síjọba àpapọ̀ Nàìjíríà láti fààyè gba ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn láti lè máa gbé ìbọn àtàwọn ìjà ogun kan láti lè máa fi dáàbò bo àwọn èèyàn lù. Ó sọ èyí ní ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ nípínlẹ̀ Ondo lásìkò tó ń sísọ lójú àtúnkọ́ ọ́fíìsì àjọ elépo kan. Ilé alájà márùn-ún tí wọ́n ń kọ́ lọ́wọ́ nìròyìn fi léde pé ó wó lulẹ̀ nílùú Ìbàdàn lónìí ní agbègbè Awúsìkà níjọba ìbílẹ̀ Àríwá Ìbàdàn. Ènìyàn méje ni wọ́n dóòlà kúrò lábẹ́ ìwólulẹ̀ ilé náà. Kò tí ì sí ìròyìn wípé ẹnikẹ́ni.